Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà lónìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ àti ọ̀rẹ́ lórí ayé wa. A gbé ọ̀gá fún àánú rẹ lórí ayé wa. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, fún iṣẹ́ agbára rẹ. A gbé ọ̀gá fún tí ìwọ Ọlọ́run ṣe nínú ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, ìwọ la tọ̀ wá lórúkọ Jésù, Olúwa náwó agbára. Jésù, ìwọ la tọ̀ wá, Olúwa náwó ìṣẹ́gun. Ẹ̀mọ́ lórúkọ Jésù, Olúwa náwó ìdáǹdè. Lórúkọ Jésù, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wa lára dá. Bàbá, rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Jẹ́ ká ní ìwòsàn, yá ní ìtúsílẹ̀, yá gba ìmúláradá, a ó sì máa yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lè gbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí àti àánú tí a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká gbéga fún ọwọ́ agbára Ọlọ́run lórí ayé wa gbogbo. Ẹ ká gbéga fún ọwọ́ àánú rẹ̀. Ẹ ká gbéga fún ọwọ́ ààbò rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ti dáwọ́lé, fún ohun tí ó parí. Ẹ ká sọ pé Jésù ó máa ṣeun. Ìwọ laláàánú wa, olórí ọ̀fẹ́ wa. Ìwọ ló ń pa wá mọ́ lórí gbogbo. Ìwọ ló ń dá wa sí nínú gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Fún oore ọ̀fẹ́ rẹ̀, fún àánú rẹ̀ sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó gbà wá lọ́wọ́ òkùnkùn, ọba tó pè wá sínú ìmọ́lẹ̀, ọba tí ń bá wa ṣe tiwa láyé. Ẹ ká gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ àti àánú yìí tá a rí gbà sẹ́. Ẹ ká gbé Jésù yìí ga fún ààbò tó péye lórí ayé wa. Pé Jésù ṣe o, alágbára ó máa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó ṣe. Ìwọ tó ń pa wá mọ́, ìwọ tó ń ṣe gbogbo nínú ayé wa. Ẹ ká gbé Jésù ga sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. A yìn ọ́ fún àánú rẹ̀. A yìn ọ́ fún ààbò rẹ̀. A yìn ọ́ fún ohun gbogbo nínú ayé wa. Olúwa máa ṣe. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù máa ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Ìwọ ló ń bá wa ṣe ohun gbogbo nínú gbogbo. Ìwọ ló ń pa á mọ́. Ẹ ká gbé Jésù yìí ga. Jésù ṣe. Ọlọ́run ó máa ṣeun. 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 Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fi pọpẹ́ fún ọba tó ń pèsè, ọba tó ń pa wá mọ́ ní ohun gbogbo, ọba tó ń dá wa sí, ọba tó jẹ́ kí èrò ìgbà òkùnkùn kó ṣe lórí ayé wa, èròǹgbà rẹ̀, ọba tó ń ro ibi tí ó tó, ọba tó ń yí ibi dànù, ọba tó ń yí ibi ọ̀tá dànù lórí ayé wa tí ò jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹ ká gbé Jésù yìí ga. Jésù ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ọba tó jẹ́ àsọnù, ọba tó pè wá kúrò ní òkùnkùn, èyí tó wá tan ìmọ́lẹ̀ sínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe fún ìgbàlà ọkàn mi. Ó ṣe fún ìgbàlà ọkàn mi. Ó ṣe fún ìgbàlà ọkàn àwọn ọmọ mi. Ó ṣe fún ìgbàlà ọkàn ayé mi. Ọba tí ò fẹ́ jẹ́ kí n sọnù, ọba tí ò jẹ́ kí n rá. Ó ní when we are yet a sinner, Christ died for us. Ìgbà tá a sì jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù ó kú fún wa. Ẹ ká dúpẹ́ fún ikú Jésù lórí àgbélébùú, èyí tó rà wá padà, èyí tó sọ wá di ọmọ. Ẹ ká dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ó rà wá padà, ó sọ wá dọmọ, ó sọ wá dènìyàn. Ó pè wá jáde, ó wá pè wá jáde, ó fi ọ̀rọ̀ rẹ̀ fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣe fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa máa ṣe fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa máa ṣe fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Mo gbé ọ ga, mo yìn ọ́, mo gbé ọ ga, mo yìn ọ́, mo gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ọba mi ó ṣe. Alágbára ó máa ṣe. Alágbára ní Síónì ó máa ṣe. Aláàbò mi ó máa ṣe. Olùpamọ́ mi, Olúwa máa ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ó tún jí sí mọ́lẹ̀ alààyè lónìí.
Òun ló jí ọ, ó jí ọ tọmọtọmọ, ó jí ọ tẹbí tará, kò jẹ́ o gbọ́ ibi. Olúwa máa ṣeun. Kí ni fi fún Olúwa yìí? Kí ni fi san oore rẹ̀ lórí ayé mi? Kí ni fi fún ààbò rẹ̀ tó péye ní ọ̀nà mi gbogbo? Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Ọpẹ́ ni, ọpẹ́ ni, ó tó bẹ́ẹ̀. Ọpẹ́ fún sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi gbogbo ọpẹ́ fún, gbogbo ìyìn fún, fi gbogbo ògo fún, fi gbogbo ọlá fún. Olúwa máa ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù máa ṣe. Jésù ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó máa ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó máa ṣe. Ọlọ́run tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣe. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀. Olúwa ṣe fún àánú rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀ ṣe. Jésù máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ ga, mo yìn ọ́, mo gbé ọ ga, mo yìn ọ́, mo yìn ọ́ lógo. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́ láàárọ̀ yìí. Mo gbé ọ ga. Bàbá mímọ́, Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn mi. Olúwa gbọpẹ́. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú Ọlọ́run. Dúpẹ́ fún oore gbogbo tí Ọlọ́run ṣe. Dúpẹ́ fún oore gbogbo tí Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe. Jésù ṣe. Jésù ṣe. Mo mọ́pẹ́ wá, mo mú ìyìn wá o, gbọpẹ́. Bàbá mímọ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìyìn wá o, bàbá gbọpẹ́. Óyá óyá, mo mọ́pẹ́ wá, mo mú ìyìn wá o, gbọpẹ́. Gbọpẹ́. Amọ́pẹ́ wá, mú ìyìn wá o, bàbá gbọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìyìn wá o, ṣẹ́ gbọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọpẹ́. Gbọpẹ́ sà. Gbọpẹ́. Óyá óyá óyá. Gbọpẹ́ sà. Gbọpẹ́. Amọ́pẹ́ wá. Gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí ilé mi. Gbọpẹ́. Gbọpẹ́. Gbọpẹ́ lórí aya mi. Gbọpẹ́. Gbọpẹ́ lórí ọmọ ń kọ́. Gbọpẹ́. Óyá óyá, gbọpẹ́ lórí iṣẹ́ rẹ̀ o. Gbọpẹ́. Gbọpẹ́. Bàbá mímọ́ o, gbọpẹ́. Óyá óyá, gbọpẹ́ lórí iṣẹ́ mi. Gbọpẹ́. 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 Óyá, fọpẹ́ fún sá. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ̀ o. Gbọpẹ́. Gbọpẹ́. Mo mọ́pẹ́ wá o. Mo mú ìyìn wá. Óyá óyá. Gbọpẹ́. Ọba tó pọ̀ mọ́. Pẹ́. Tó dá ọ sí. Pẹ́. Óyá óyá, gbọpẹ́ lórí iṣẹ́ mi. Pẹ́. Gbọ́. Óyá. Óyá, fọpẹ́ fún. Pẹ́. Óyá, fi ìyìn fún sẹ́. Ó tó bẹ́ẹ̀. Ó jù bẹ́ẹ̀ lọ. Bàbá mímọ́. Óyá. Gbọpẹ́. Ẹ̀mí mímọ́ gbọ́. Óyá, lórí iṣẹ́ mi o. Lórí ilé mi o. Bàbá mímọ́. Pẹ́. Gbọpẹ́. Gbọpẹ́. Gbọpẹ́ lórí ọmọ Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú tó rí gbà. Jésù mà ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi, fún àánú tí mo rí gbà. Wọ́n tó dojú tì mí, wọ́n tó ń pa mí mọ́ gbogbo sẹ́ẹ̀. Olúwa mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ ẹ. Bá bí mo ti ṣẹ̀ sí Olúwa, dáríjì. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ àbàwọ́n mi nù. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ àbàwọ́n mi nù. Ẹ kó sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo àṣedédé rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa parẹ́. Orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀ lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Ẹ ká sọ fún Ọlọ́run yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa, sọ mí di tirẹ̀. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù. Olúwa, sọ mí di ènìyàn tirẹ̀. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa, sọ mí di tirẹ̀. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀. Kó sọ ọ́ di tirẹ̀. Orúkọ Jésù. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa, sọ mí di tirẹ̀. Olúwa, tú mi ṣe. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí má tú mi ṣe. Ẹ̀mí má tú ọkàn mi ṣe. Ẹ̀mí má tú ayé mi ṣe. Ẹ̀mí má tú èrò mi ṣe. Olúwa, tú mi ṣe lónìí. Olúwa, tú mi ṣe lónìí. Olúwa, wọnú ọkàn mi wá. Lórúkọ Jésù, wọnú ọkàn mi wá. Orúkọ Jésù, kí Ọlọ́run kó máa bọ̀. Kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé. Olúwa, wọnú ọkàn mi wá. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Orúkọ Jésù dáadáa. Olúwa, wọnú ọkàn mi wá. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Wá jọba nú ọkàn mi. Orúkọ Jésù, wá jọba nú ayé mi. Orúkọ Jésù, wá jọba lórí iṣẹ́ mi. Wá jọba nú ilé mi. Wá jọba nú ayé mi. Orúkọ Jésù, wá jọba nú ọkàn mi sẹ́. Orúkọ Jésù, Olúwa máa bọ̀ wá. Jọba nú ayé mi lónìí. Wá gba ìjọba. Orúkọ Jésù, Olúwa wá gba ìjọba. Olúwa, máa bọ̀ nú agbára rẹ̀. Máa bọ̀ kó tú ọ̀nà mi ṣe. Máa bọ̀ kó tú èrò mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, jẹ́ ká pe orúkọ Jésù. Olúwa, ẹ̀mí rẹ kó jọba nú ayé mi. Ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí ṣàkóso mi. Ó ní ẹ̀mí tí àwọn tí ẹ̀mí Ọlọ́run bá ṣamọ̀nà là ń pè ní ọmọ Ọlọ́run. Tàbí ẹ tí ẹ̀mí Ọlọ́run bá ṣamọ̀nà, tí ẹ̀mí Ọlọ́run bá ṣe tó bá ní kó èèyàn jókòó, tó jókòó, tó ní kó èèyàn dìde, ó dìde, má lọ bẹ̀yẹn, èèyàn lọ má ṣe o. Èèyàn ò ṣe. Ó ní àwọn là ń pè ní ọmọ Ọlọ́run. Jẹ́ ká pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé mi. Ẹ̀mí rẹ gbàjọba nú ọkàn mi lónìí. Bẹ̀rẹ̀ sí darí mi. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí darí ayé mi látòní lọ. Ẹ kó porúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí rẹ. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí darí mi. Jọba nú ọkàn mi lónìí. Ẹ̀mí etí ìgbọ́, etí tí ń gbọ́ràn sí àti àyà àgbàṣe, èyí tí èèyàn fi ń gbọ́ràn sí ìwọ Ọlọ́run. Olúwa, fún mi lónìí. Etí tí ń gbọ́, etí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ, etí tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ, tí ń tẹríba fún ìṣe rẹ, etí tí ń tẹ̀lé ọ̀rọ̀ ìwọ Ọlọ́run máa ń lọ bẹ̀ yẹn, ọkàn tí ń fẹ́ ìwọ Ọlọ́run ju ohun gbogbo lọ. Olúwa, fún mi lónìí. Orúkọ Jésù, máa bọ̀ nú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, máa bọ̀ nú ọkàn mi. Olúwa máa bọ̀ nú ayé mi. Olúwa máa bọ̀ nú ọkàn mi. Olúwa máa bọ̀ nú ayé mi.
Olúwa wá bọnú ọkàn mi. Olúwa tú mi ṣe. Olúwa wá bọnú ọkàn mi. Mo orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó máa bọnú ọkàn rẹ, kó gba ìjọba ọkàn rẹ lónìí. Mo orúkọ Jésù dáadáa. Olúwa wá bọnú ọkàn mi. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú ayé mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Torí mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Óyá, ẹ̀mí mi máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mi wọnú mi lọ. Mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ jọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́. Óyá óyá. Kó wọnú ayé rẹ sẹ́. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí óyá wọnú ayé mi bí iná. Lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run àǹdàyàbà bàbá mímọ́ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Ẹ̀mí wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ óyá óyá. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Óyá wọnú ayé mi. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Óyá wọnú ayé mi ṣá. Ẹ̀mí mímọ́ ó wọnú ayé rẹ ṣá. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Óyá wọnú ọkàn mi. Kó wọnú ayé rẹ ṣá. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Óyá gbé mi wọ̀ ṣẹ́. Ẹ̀mí mímọ́ wọnú mi. Kó wọnú ayé rẹ. Óyá wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá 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 o. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá óyá wọnú mi o. Jésù wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run mo ní wá wọnú ayé mi o. Wá gbé mi wọ̀. Bàbá wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Agbára ẹ̀mí máa ló fi lè fi jagun ayé rẹ. Agbára ẹ̀mí máa ló lè fi sí Ọlọ́run sẹ́. Agbára ẹ̀mí máa ló fẹ́ láyé. Ayàyàwó sì dalẹ̀ àbá hùsàkà. Agbára ẹ̀mí máa ló ń tú ayé ẹni ṣe. Agbára ẹ̀mí máa ló ń tú orí ẹni ṣe láyé. Ó yá, ayé rẹ láti gbàgbára ni. Ó yá ó yá. Ó yá ó yá. Bàbá mi máa wá wọnú mi. Wá gbé mi wọ̀. Mo ní wá wọnú mi o. Ẹ̀mí mímọ́ wá gbé mi wọ̀. Ṣẹ́ wá wọnú mi o. Wá.
Fi ṣe ohun gbogbo láyé. Agbára Ọlọ́run lè gbà yẹn lọ́wọ́ ọ̀tá. Tí ayé ẹni láti kankan gbàgbára. Táyé ẹni bá gbàgbára, ìyá borí ogun tí ń ja ayé ẹni. Ọ̀nà ẹni á là láyé. Ìwọ gan láti gbàgbára. Arábìnrin gan mọ́ ní agbára Ọlọ́run ní kó má béèrè fún. Gbà mí, agbára Ọlọ́run bá ti dé, ọ̀tá rẹ yóò fẹsẹ̀ fẹ́. Ogun tó ń yọ ọ́ lẹ́nu lójoojúmọ́ yẹn, ìyàkà tí wọ́n ń dààmú rẹ lójú tó agbára Ọlọ́run bá ti dé, wọ́n fẹsẹ̀ fẹ́ ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára ńlá. Ayé mi gbàgbára. Olúwa wọ̀ mí lágbára ńlá. Iṣẹ́ mi gbàgbára. Olúwa wọ̀ mí lágbára ńlá. Ìwọ ọ̀nà mi gbàgbára. Agbára Ọlọ́run kúnnú mi. Bí ọmọ tí ń kúnnú aboyún. Agbára Ọlọ́run kúnnú mi. Olúwa kúnnú ọkàn mi. Ṣe olùdarí ayé mi látòní lọ. Gbé mi wọ̀. Orúkọ Jésù. Gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Agbára Ọlọ́run mà ṣe pàtàkì. Olúwa gbé mi wọ̀. Tí ìyàrá fẹ́ ní àṣeyọrí láyé, Olúwa gbé mi wọ̀. Olúwa sọ mí dalágbára. Olúwa sọ mí dalágbára. Olúwa sọ mí dalágbára. Gbàdúrà sẹ́. Olúwa sọ mí dalágbára. Nínú ìwọ Ọlọ́run alààyè. Olúwa sọ mí dalágbára. Olúwa sọ mí dalágbára. Orúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Ẹ gbàdúrà sẹ́. Olúwa sọ mí lágbára. Jẹ́ kí ayé mi gbàgbára. Jẹ́ kí ayé mi gbàgbára. Ìwọ ọ̀nà mi gbàgbára Ọlọ́run. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Rábàgàbọ̀ ṣàtà. Répàtó làgàbà. Ó sọ fún Pétérù pé ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí máa bà lé, ẹ̀mí Ọlọ́run bà lé mi. Orúkọ Jésù. Ẹ̀mí máa bà lé mi. Bà lé iṣẹ́ mi. Bà lé ayé àwọn ọmọ mi. Bà lé ọkàn mi sẹ́. Ẹ̀mí Ọlọ́run bà lé mi. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run kó bà lé ọ ní orúkọ Jésù. Kí ayé rẹ kó gbójútù. Kí iṣẹ́ rẹ kó gbójútù. Kí ọ̀nà rẹ kó gba dídára. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run bà lé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, Olúwa mo dé. Lórúkọ Jésù, gbogbo ẹrù wúwo mi, Olúwa sọ ọ́. Ó ní ẹ wá sọ́dọ̀ mi ẹ̀yin tí ń ṣiṣẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbogbo ẹrù wúwo ayé mi, Olúwa sọ ọ́. Olúwa gbé ẹrù wúwo kúrò nínú ayé mi. Gbogbo ẹrù tí ayé gbèrú mi, gbogbo ẹrù àìlọ́mọ, àìrọ́kọ, àìríṣẹ́, èyí tí ayé gbèrú ọ́, Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀ lónìí. Mo ti dé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, òun ló sọ bẹ́ẹ̀. Ó ní èyí tí ń ṣiṣẹ́, èyí tí a sì di ẹrù wúwo lórí. Ẹ porúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Gbogbo ẹrù wúwo àṣetì, gbogbo ẹrù wúwo àmúbọ́ ní orúkọ Jésù, àìrọ́nà àbáyọ, rí kàtà yàkàbọ̀, ká dáwọ́ lé ohun rere kó má níyanjú. Ẹ porúkọ Jésù, ẹ porúkọ Olúwa sọ ẹrù wúwo mi, gbogbo ẹrù wúwo mi, Olúwa sọ ọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo ẹrù wúwo nú ayé mi, Olúwa sọ ọ́, Olúwa sọ ọ́, Olúwa sọ ọ́, Olúwa sọ ọ́. Ẹ porúkọ Jésù. Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀. Gbogbo ẹrù ìtìjú, àmúbọ̀ àtàṣetì, mo gbé dọ́dọ̀ rẹ sẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa, mo gbé ẹrù wúwo mi wá sọ́dọ̀ rẹ. Olúwa, mo gbé ẹrù wúwo mi wá sọ́dọ̀ rẹ. Ẹ porúkọ Jésù. Olúwa, mo gbé ẹrù wúwo mi wá sọ́dọ̀ rẹ. Ẹ porúkọ Jésù. Ma ali adabo kafali ada. Landi adabo ko prada yabo. Olúwa, mo gbé ẹrù wúwo mi wá sí ọ̀dọ̀ rẹ. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, mo gbé ẹrù wúwo mi wá sí ọ̀dọ̀ rẹ. Olúwa, mo gbé ẹrù wúwo mi wá sí ọ̀dọ̀ rẹ. Olúwa sọ mí. Olúwa sọ mí. Gbà mí lọ́wọ́ àṣetì. Olúwa sọ mí. Olúwa gbà mí lọ́wọ́ àmúbọ́. Olúwa sọ mí. Àní gbàdúrà, kí ni ń dààmú ọkàn rẹ? Orúkọ Jésù sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ogun adúró ti ẹni láyé tí ò jẹ́ ńlá ṣe orí. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ẹrù wúwo mi. Ẹrù tó gbé títí títí tí ní gàlàbà ó ṣàdá rábíà kó tayabo. Ẹrù tí ò jẹ́ kí ayé rẹ kó tẹ̀síwájú. Gbogbo ẹrù tí ayé gbèrú mi, Olúwa sọ mí. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, ní orúkọ Jésù. Rátayabo kaba. Èyí tí a sì di ẹrù wé lórí. Ó ní àjàgà ọ̀run rọrùn. Ó bàtà.
Ẹrù òun sì fúyẹ́, òun ó fi ìsinmi fún ọkàn wa. Olúwa, mo wá fún ìsinmi ayé mi. Rókàtàyàbá. Olúwa, fún mi ní ìsinmi lónìí. Olúwa, fún mi ní ìsinmi lórí ìwé ìgbélùú èyí tí mo ti ń béèrè fún látijọ́ yìí. Olúwa, fún mi ní ìsinmi lórí ọmọ tí mò ń wá. Ò bá gbàdúrà. Olúwa, fún mi ní ìsinmi lórí àṣeyọrí tí mò ń béèrè fún. Olúwa, fún mi ní ìsinmi lórí iṣẹ́ mi. Olúwa, fún mi ní ìsinmi. Àní gbàdúrà lórí àwọn ọmọ rẹ, màmá, orúkọ Jésù. Olúwa kó fún ọ ní ìsinmi lórí ìdáwọ́lé rẹ gbogbo. Olúwa, fún mi ní ìsinmi. Ó ní kí n wá pẹ̀lú ẹrù mi. Mo dé lónìí. Olúwa, sọ mí. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Àgbàtán gbàlà ń gbọ̀lẹ́ o. Ní orúkọ Jésù, ó gbà mí ni. Àgbàtán là ń gbọ̀lẹ́. Olúwa, gbà mí. Ọlọ́run, gbàdúrà, gbà mí lọ́wọ́ ẹrù wúwo ayé mi. Olúwa, gbà mí lọ́wọ́ ẹrù wúwo ayé mi. Orúkọ Jésù. Màkórí àbàbà rábà kó tayabo. Ìwọ ló ní wá, mo dé o. Ní orúkọ Jésù, Olúwa, gbà mí. Lídà ó sàtólàbà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà lórúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ó yá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, oníjẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára, wá ṣohun ayọ̀ fún mi. Óyá, óyá o, óyá, gbàdúrà. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, oníwá ṣohun ayọ̀ fún mi. Bàbá, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìdáwọ́lé, lórí gbogbo ọ̀nà mi gbogbo. Nínú àdúrà rẹ, jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára o, wá ṣohun ayọ̀ fún mi. Óyá, óyá, bàbá mímọ́, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára, oníwá ṣohun ayọ̀ fún mi. Óyá, lórí iṣẹ́ rẹ, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Óyá, bàbá mímọ́ o, lórúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ sẹ́. Bàndí àbàwò sàlẹ̀, kó nu omijé rẹ nù. Kó ṣàánú fún ọ̀nà rẹ láyé. Óyá, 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 kó ṣàánú lórí iṣẹ́ rẹ o. Kó ṣàánú lórí ọmọ rẹ sẹ́. Kó ṣàánú fún iṣẹ́ rẹ o. Óyá, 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 óyá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára, wá ṣohun ayọ̀ fún mi. Óyá, óyá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Gbà nínú ọdún yìí, nínú oṣù yìí, lórí iṣẹ́ rẹ, lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí ìdáwọ́lé rẹ, àǹdàyàbà, ní gbogbo ọ̀nà rẹ. Bàbá mímọ́, óyá, óyá, bàbá mímọ́, óyá, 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 alágbára o, aláàánú wa, aláàbò Góṣẹ́nì ní gbogbo ọ̀nà. Óyá, óyá, lórúkọ Jésù. Kò ráàánú gbà lórí ọmọ rẹ, kò ráàánú gbà lórí iṣẹ́ rẹ. Óyá, óyá, lórúkọ Jésù. Bàbá oníjẹ́ kanu mi kò ṣe ọ́. Alágbára, aṣọ ohun ayọ̀ fún mi nínú ọdún yìí sẹ́.
Olúwa ṣàánú fún mi. Àní gbà mí lọ́wọ́ ìyà. Tó bá lè gbára rẹ̀, wàá ti gbára rẹ̀ láti jọ́ yìí. Tí èèyàn bá lè gbára rẹ̀, èèyàn á ti gbára rẹ̀. Torí pé èèyàn ò lè gbára rẹ̀ lèèyàn náà fi nídìí Ọlọ́run kó gbà yàn. Ayé sì mọ bá ṣe ń fìyà jẹ yẹn o. Ayé sì mọ bá ṣe ń ṣe yẹ̀yẹ́ yàn. Ayé wọn mọ̀ yẹn pọ́n lójú. Ayé ò láàánú. Ẹ porúkọ Jésù. Aláàánú ni Ọlọ́run. Ẹ ká porúkọ Jésù dáadáa. Àánú rẹ̀ sì dúró láéláé. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Nù kàlíàdà ó sàtáyà. Rabi alako vrado talia. Lọ́wọ́ ogun àrọ́mọbí ìta fi ń pọ́n mi lójú. Olúwa gbà mí, ṣàánú fún mi. Lọ́wọ́ ogun àìríṣẹ́. Olúwa ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù dáadáa. Àánú mi jó ṣe ọ́ lónìí. Olúwa ṣàánú ọ̀nà mi. Olúwa ṣàánú ayé mi. Ẹ kó porúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Porúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Jẹ́ àánú mi kó ṣe ìwọ Ọlọ́run. Olúwa ṣàánú ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú ọ̀nà mi. Ayé mi jó rí àánú gbà. Àánú mi jó ṣe ọ́. Jẹ́ kó ogun ẹtì kó dópin lónìí. Porúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Jẹ́ kó ogun àmúbọ́ kó dópin lónìí. Porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa já mi nídìí. Olúwa tú mi nídìí lọ́wọ́ ogun ayé mi. Olúwa já mi nídìí. Olúwa tú mi nídìí lọ́wọ́ ogun ayé mi. Porúkọ Jésù. Kí Ọlọ́run kó já ọ nídìí. Olúwa kó tú ọ nídìí lọ́wọ́ ogun ayé tí ń jà ọ́. Porúkọ Jésù. Olúwa tú mi nídìí. Olúwa já mi nídìí lọ́wọ́ ogun ayé mi lónìí. Olúwa ṣàánú mi. Jẹ́ ráàánú gbà. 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 Orúkọ Jésù. Kí ayé rẹ kó gbà àánú. Orúkọ Jésù. Kí iṣẹ́ rẹ kó gbà àánú. Orúkọ Jésù. Jẹ́ kí ayé rẹ kó gbà àánú. Orúkọ Jésù dáadáa. Ó yá, ayé mi jórí àánú gbà. Olúwa jẹ́ ráàánú ńlá gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ porúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Gbogbo agbára tó ń le koko mọ́ ayé rẹ. Olúwa dójú tì wọ́n. Èèyàn kà tó lóun ò ní gbà. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì ogun adúró ti ayé ẹni. Ogun tó dó ti ayé ẹni pé ẹ filẹ̀, kò sí nǹkan tí ó máa ṣẹlẹ̀. Ẹ filẹ̀, kò lè lọ́bi kankan. Olúwa dójú tì wọ́n. Ogun adúró ti ayé ẹni. Ogun tó dó tì ọ́ títí tí ò jẹ́ kó rọ́kọ. Ogun tó dó tì ọ́ títí tí ò jẹ́ kó rọ́mọ bí. Ogun tó dó tì ọ́ títí tí tó jẹ́ kó ríwèé ìgbélùú. Ogun tó dó ẹni tí ò jẹ́ kí ayé ẹni láṣeyọrí. Ẹ porúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Ṣẹ láṣẹ wọlẹ̀ fún mi. Ogun adúró ti ayé ẹni, kò síbi téèyàn lè sá lọ. Ogun tó bá dúró ti ayé ẹni kò sí ẹ mi mò ń travel ni, mò ń sá lọ mi àbí kọ́lọ́run gbọ́ ọ ni. Ẹ porúkọ Jésù. Ogun adúró ti ayé ẹni. Sọ́ọ̀lù ó dúró ti Dáfídì ni, ó dúró ti gbọ̀ngbọ̀ngbọ̀n, ó sá wọnú igbó tún sàtọ̀. Àgbàtọ́ lọ́run mú Sọ́ọ̀lù kúrò lójú ọ̀nà. Ẹ porúkọ Jésù. Ogun adó ti ayé ẹni, ogun adó ti iṣẹ́ ẹni, ogun adó ti ilé ẹni, ní orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Orúkọ Jésù dáadáa. Olúwa dé ojú tì wọ́n. Jẹ́ kí ojú kó ti ogun adó ti ẹṣẹ́ ẹni. Ogun tó dó ti iṣẹ́ rẹ tó jẹ́ kí iṣẹ́ rẹ láṣeyọrí. Ogun tó dé ti ayé àwọn ọmọ rẹ tó jẹ́ kí nǹkan jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Bá mi ṣẹ láṣẹ wọlẹ̀. Olúwa gbálágbá wọlẹ̀ lónìí. Ogun adó ti ayé ẹni rí àdàbà àfàtìlẹ̀ àbọ̀. Ogun adó ti iṣẹ́ ẹni. Olúwa dá ojú tì wọ́n. Olúwa ṣẹ láṣẹ wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa dójú tì wọ́n. Ogun adó ti ayé ẹni, ogun adó ti iṣẹ́ ẹni, ogun adó ti ìrìn àjò ẹni, èyí ò jẹ́ kí ọ̀nà là fún ìrìn àjò rẹ, èyí ò jẹ́ orí mú. Ẹ porúkọ Jésù. Rádà gàbàgàbà. Porúkọ Jésù sẹ́. Olúwa dójú tì wọ́n. Ogun adó ti iṣẹ́ ẹni, ogun adó tó ayé ẹni, ogun adó tó ayé ọmọ ẹni, ní orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi.
Olúwa gbà mí, Olúwa jà fún mi. Orúkọ Jésù, ó yá, ó yá, lọ́wọ́ ogun adúró ti ayé ẹni, ogun tó dúró tì ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Orúkọ Jésù sẹ́, Olúwa dójú tì wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní Sátánì tó bá ń ṣiṣẹ́ kan, iṣẹ́ tó bá ń ṣe kan, tó bá wọlé sínú ayé ẹni, iṣẹ́ kan láfi bẹ̀rẹ̀, kò ń ṣiṣẹ́ orí iṣẹ́ kan ló máa dúró lé o. Ìyẹn ló gbúdọ̀ gbà láàyè. Sátánì, ìyẹn ò ń gbà láàyè inú ayé yẹn, ìyẹn ò ń gbà láàyè yẹn, kí ń gba iṣẹ́ òkùnkùn láàyè, because kò ní dúró síbi tó dúró sí yẹn nìkan. Tó bá bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ lórí nǹkan kankan, á tún mú tó bá rí pé á tún bẹ̀rẹ̀ lórí míì. Ó máa wá ń dààmú ayé ẹni ni. Ó fẹ́ kí ayé ọkàn ẹni pòrúurú ni. Sátánì kò ń dúró sójú kan o. Ìdí tí òfin ní gbà láàyè nìyẹn. Ìwé ìgbélu ni mi rí ló gbàdúrà dáadáa sí ẹ, ṣèbí kò sí nǹkan tó lé mbẹ, ṣèbí ó sì ìfọ̀kànbalẹ̀. Ìgbà tó kàn ò bá balẹ̀, á tún mú nǹkan míì wá. Arákùnrin, ìwé ìgbélu ni kò rí ló di àìsàn sí lára láyé. Bàbá mi máa ń ṣàánú mi o, bàbá. Bàbá mi máa ṣàánú ilé mi o, bàbá. Àánú ni mo fẹ́, jẹ́ kí n ra àánú gbà sẹ́, bàbá mi. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó yá, ó yá, àrọ́mọ bí ayé mi o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ó yá, ó yá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lórúkọ Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lórí ilé mi o, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àrọ́kọ láyé. Ó yá, aláṣeyọrí, àróhùn rere kójọ. Lórúkọ Jésù. Lórúkọ Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Sọ bẹ́ẹ̀, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Alágbára o, bàbá mímọ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lórí iṣẹ́ rẹ, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lórí ọmọ mi o, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Má máa ṣẹ́ kan kù o, gbogbo ogun. Ó yá, ó yá, lórí ìrìn àjò rẹ láyé, gbogbo ogun ni ó yá kọ́lọ́run ṣẹ́. Sọ bẹ́ẹ̀, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, lórúkọ Jésù, ṣẹ́ṣẹ́. Gbogbo ogun ni àndàyàbà, ogun tó dúró ti ayé ẹni o, gbogbo ogun. Ó yá, ogun tó ń bá yí ayé ẹni jà, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ṣẹ́ kíákíá. Àndàyà, gbogbo ogun ni ó yá, ó yá, ṣẹ́ kíákíá. Ogun ni ó bá mi ṣẹ́. Ṣẹ láṣẹ wọlé, Ọlọ́run alààyè. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ṣẹ láṣẹ wọlé, Ọlọ́run alààyè. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ṣẹ́ wọlé lórúkọ Jésù. Ó yá, ṣẹ́ wọlé. Àǹdè àbà àmúbọ̀, ṣẹ́ wọlé lórúkọ Jésù. Ó yá, ṣẹ́ wọlé. Àṣetì, ó yá, ṣẹ́ wọlé. Àǹdè, ogun náà ò gbúdọ̀ gbérí mọ́. Ogun ayé mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ṣẹ́ Olódùmarè. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Mo gbàdúrà ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ó yá, gbogbo ni ó bá mi ṣẹ́. Ẹ pé orúkọ Jésù, Olúwa ṣẹ́. Tógun rẹ bá ṣe, ìfọ̀kànbalẹ̀ á dé. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, kí ni láti kú lójú ọ̀nà ni? Àwọn ogun tó dúró tí ò jẹ́ kí ire wọlé sínú ayé mi, ogun tó dúró sí ẹnu ọ̀nà àṣeyọrí rẹ tí ò jẹ́ kí ire wọlé sínú ayé rẹ, Olúwa ṣẹ́ lónìí. Ogun tó dúró síwájú ọ̀nà rí ayé mi tí ò jẹ́ kí àṣeyọrí wọlé wá, gbogbo nǹkan yẹn lọ́lọ́run fẹ́ fún ọ. Ọmọ ni Ọlọ́run fẹ́ fún ọ. Ọlọ́run ò nídìí ọmọ. Hallelujah. Ọlọ́run ò nídìí ilé tó fẹ́ máa gbé. Ọlọ́run ò nídìí ọkọ̀ tó fẹ́, gbogbo ẹ̀ ló sì ní. Ó ní èmi Ọlọ́run gbogbo ẹran.
Ó ní jẹ́ ká sọ̀rọ̀ fún láti ẹbí. Ó ní, "I'm the Lord that God that giveth power to get wealth." Òun ló máa ń fún yàn ní agbára láti di olówó. Ẹ porúkọ Jésù. Ogun tó dúró sí ẹnu ọ̀nà ayé mi tí ò jẹ́ àṣeyọrí wọlé. Ogun tó dúró, agbára tó dúró sí ẹnu ọ̀nà ayé mi tí ò jẹ́ kí ògo wọlé. Agbára tó dúró sí ẹnu ọ̀nà ayé rẹ tí ò jẹ́ kí àṣeyọrí wọlé. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́ ní àṣẹ wọlé. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Ogun tó dúró sí ẹnu ọ̀nà ayé mi èyí tí ò jẹ́ kí ìbùkún wọlé. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́ ní àṣẹ wọlé. Bàbá ṣẹ́, Olùgbàlà ṣẹ́, Olùgbàlà ṣẹ́. Olúwa bá mi ṣẹ́ ní àṣẹ wọlé. Ogun tí ó dúró sí ẹnu ọ̀nà àṣeyọrí mi èyí tí ò jẹ́ ríwèé ìgbélú tó ń béèrè. Orúkọ Jésù. Ogun tó dúró sí ẹnu ọ̀nà ayé mi èyí tí ò jẹ́ ọmọ mi wọlé. Ẹ porúkọ Jésù sẹ́. Mi mọ̀ tó ń fẹ́. Sọ fún Ọlọ́run, ìwọ ogun yìí, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ ní àṣẹ wọlé. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ láṣẹ wọlé. Àṣẹ wọlé ní kò ṣẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ipá yìí. Olúwa gbà mí lọ́wọ́ agbára yìí ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú yìí èyí tí ò fẹ́ kí àṣeyọrí dé bá mi, èyí tí ò fẹ́ kí n ní ohun ògo, èyí tí ò fẹ́ kí n lu àlùyọ. Orúkọ Jésù, Olúwa ṣẹ́ ní àṣẹ wọlé. Bàbá ṣẹ́ ní àṣẹ wọlé. Ogun tó dúró sí ẹnu ọ̀nà ayé mi èyí tí ò jẹ́ kí ọkàn mi balẹ̀, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́. Orúkọ Jésù dára. Ẹ̀ má ṣẹ́. Orúkọ Jésù, ẹ̀ má ṣẹ́. Orúkọ Jésù, ẹ̀ má ṣẹ́. Ní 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 orúkọ Jésù, Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́ ogun náà. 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 Ní orúkọ Jésù, ẹ̀ má ṣẹ́. Olúwa ṣẹ́ ogun náà. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, Olúwa gbọ̀nà ìyanu, gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà ètí ọ̀tá mi ò lè gbà ṣe inú ayé mi. Olúwa gbọ̀nà àrà èyí tí ọ̀tá mi ò lè dí lọ́wọ́ fún mi ní àṣeyọrí mi. Olúwa gbọ̀nà àrà rábà usata èyí tí pa yóò lè ká fi lànà fún mi. Ọlọ́run gbọ̀nà àrà ńlá, ó yá yanjú ọ̀rọ̀ mi. Olúwa gbọ̀nà àrà ńlá, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa gbọ̀nà àrà, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà, àdúrà ń gbà fún ẹni tí ń gbà ó. Orúkọ Jésù, wọ́n ló gbà dáadáa. Olúwa gbọ̀nà àrà kó o fún mi ní àṣeyọrí gbogbo ọ̀nà. Orúkọ Jésù, kí ẹ̀mí má kó gbọ̀nà àrà ní orúkọ Jésù, kó fún ọ ní àṣeyọrí. Ẹ̀mí má gbọ̀nà àrà ní orúkọ Jésù, kó o fún mi ní ìṣẹ́gun. Orúkọ Jésù dáadáa. Olúwa gbọ̀nà àrà nú ayé mi kí ọ̀nà kó là fún mi. Olúwa gbọ̀nà àrà nú ayé mi kí àṣeyọrí kó dé bá mi gbogbo ọ̀nà. Àní lanu kó gbàdúrà. Ẹ̀ má gbọ̀nà àrà. Orúkọ Jésù, Olúwa gbọ̀nà àrà kí ọ̀nà kó là fún mi sẹ́. Àní gbàdúrà. Olúwa gbọ̀nà àrà kí àṣeyọrí kó dé bá mi. Gbogbo oore tí mò ń gbà ládùúà, gbogbo oore tí mò ń fẹ́, ní orúkọ Jésù, Olúwa gbọ̀nà àrà ṣe fún mi. Olúwa gbọ̀nà àrà ṣe fún mi ní orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà ṣe fún mi. Àní gbàdúrà. Olúwa gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa gbọ̀nà àrà yanjú ìdáwọ́lé mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Májẹ̀mú tí ń bẹnu ilé mi, májẹ̀mú tí ń bẹnu ìdílé mi, májẹ̀mú tí ń bẹ nílé ọkọ mi, májẹ̀mú tí ń bẹ nílé aya mi èyí tí ò jẹ́ kí n rí ohun rere. Gbogbo májẹ̀mú tí ń bẹnu ilé ìwọ gangan, ibi tán bí ọ sí, ilé bàbá ẹ, májẹ̀mú tí ń bẹ nílé ìyá, májẹ̀mú tí ń bẹ nílé ọkọ, májẹ̀mú èyí tí ń bẹ nílé aya, májẹ̀mú èyí tí ń bẹ nínú ayé mi tí ò jẹ́ n rí ohun rere. Ìwọ Jésù, Olúwa fẹ̀jẹ̀ Káfárì bà májẹ̀mú náà jẹ́. Olúwa yí májẹ̀mú náà dànù. Orúkọ Jésù, Olúwa bà májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú tí ń bẹnu ilé mi, májẹ̀mú tí ń bẹnu ayé mi èyí tí ò jẹ́ ńlá ṣeyọrí. Orúkọ Jésù, májẹ̀mú èyí tí ò jẹ́ róore gbà, májẹ̀mú tí ń bẹ nírìn inú ayé mi sẹ́, Gbogbo májẹ̀mú tí ń dírí ayé mi lọ́wọ́. Gbogbo májẹ̀mú tí kàtáyàwó ráńdíàwó sàtà. Gbogbo májẹ̀mú tí ń bẹ ní ẹni tí mo bá dòwò pọ̀. Rádàlàbà sàtáyàwó ètí ń yírí ayé mi dànù. Gbogbo májẹ̀mú yìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbàdúrà sẹ́, májẹ̀mú tí ò jẹ́ ń rún rere, májẹ̀mú tí ń bẹ́nu lé mi, májẹ̀mú tí ò jẹ́ ń rún rere, májẹ̀mú tí ò jẹ́ láṣeyọrí. Ẹ pọ orúkọ Jésù sẹ́, Olúwa bàjẹ́, Olúwa yí dànù, Olúwa bàjẹ́, Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú, májẹ̀mú àmúbọ́, májẹ̀mú àṣetì ní orúkọ Jésù èyí tí ń bẹnu ilé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà, gbogbo ogun tó parapọ̀, gbogbo ogun tó parapọ̀, gbogbo ogun tó parapọ̀ pọ́n mi lójú, gbogbo ogun tó parapọ̀ tó ń pọ́n mi lójú. Ogun máa ń parapọ̀ ní ogun ilé tó filẹ̀, ogun Nàìjíríà tó fi sílẹ̀, tó tún wá tó mi mọ́ bí tó wà, àtogun orílẹ̀-èdè yẹn èyí tó parapọ̀ mọ́ra wọn pé ọ̀rẹ́ yín tẹ́ wà níbẹ̀, yín tẹ́ wà níbẹ̀ yẹn, yín tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ máa bá ṣí lọ. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ máa bá ó ti débẹ̀ yẹn, ẹ máa báṣẹ́ lọ. Ibi tá a báṣẹ́ dé rè, ohun tí a fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ rèé. Ogun tó parapọ̀, ogun àbínibí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹni, ogun ọ̀rẹ́, ogun ọ̀rẹ́ náà ti wọlé, ogun ọ̀rẹ́ náà ń bàtà ayé ẹni jẹ́ tí yóò bá múra dáadáa. Ogun ọ̀rẹ́, ogun òdílé ló le jù, ogun léèyàn ló le jù. Kò sí bó ṣe lè ogun tó ìdí tó fi lé ni pé kò síbi tó lè sá lọ. Wọ́n mọ̀ ọ́ dáadáa, wọ́n mọ̀ ọ́, wọ́n mọ̀ ogun ọ̀rẹ́. Tó bá bọ́ ọ̀rẹ́ yẹn wí, tó bá gbàdúrà dáadáa, tó sá fún, tí ò bá ti bà nǹkan jẹ́ jù o, tó ọ̀rẹ́ ò bá ti bà nǹkan jẹ́ jù, tó bá ọ̀rẹ́ má jẹ́ rí ẹ mọ́ o, ẹ̀yìn má jẹ́ rí ẹ mọ́ yẹn náà kò ń ṣe nínú lásán ló fi sọ o. Mọ́ fẹnu lásán sọ pé má jẹ́ rí ẹ mọ́ ọ̀rẹ́. Òwò náà mọ̀ pé ó sọ pẹ̀lú agbára Ọlọ́run pé ọ̀rẹ́ má jẹ́ rí ẹ mọ́. Ìgbà tó bá sá fún, tó tún gbàdúrà, Ọlọ́run sì lè gbọ́ ọ kíákíá tí ò bá ti bà nǹkan jẹ́. Ogun ẹnu iṣẹ́, gbà míì tó bá fi iṣẹ́ náà lẹ̀ ká mi ṣiṣẹ́ mọ́ o, wọn ò fi ọ́ lẹ̀ ńgbà míì tán bá tàn rí ọ. Ṣùgbọ́n ogun lé ẹni gbogbo ló fẹ́ lọ sásọ̀tún, wọn mọ ibi tó wà, tọ́wọ́n tiẹ̀ rí ẹ, wọ́n rí mọ̀mọ́ rẹ, tọ́wọ́n rí mọ̀mọ́ wọn rí wọn láwọn àbúrò wọn tó rán wọn létí ẹni àṣìṣe lórí ẹ. Ẹ porúkọ Jésù, ogun tó parapọ̀, ogun tó parapọ̀ nínú ayé mi, ogun ilé mi tó parapọ̀ mọ́ ogun iṣẹ́, ogun ẹnu iṣẹ́, ogun ilé mi tó parapọ̀ mọ́ ogun àdúgbò, ẹ o, ogun ilé mi tó parapọ̀ mọ́ ogun ọ̀rẹ́, ogun tó parapọ̀, ogun ilé mi tó parapọ̀ mọ́ ogun èdè, ogun ìjọ, ogun inú ìjọ, ogun àwọn èèyàn mímọ́, ogun tó parapọ̀ ráyà bá wíṣàtà ètí ń jayé mi, ètò wa mú kókó lé fún ọ tó wà dàbẹ́ pé kò sí ọ̀nà yìí. Olúwa ṣẹ́ ogun náà láṣẹ rẹ̀. Olúwa rán iná ọ̀run jáde sórí gbogbo ogun ayé mi. Olúwa rán iná jáde láti jó gbogbo ogun àwọn ọ̀tá rẹ̀ mú. Ọlọ́run rán iná jáde. Olúwa rán iná jáde lọ́wọ́ ogun tó parapọ̀, ogun ilé ọkọ tó parapọ̀ mọ́ ogun ilé ìyá rí àgàbà, ogun ilé ìyá tó parapọ̀ mọ́ ogun ilé bàbá ní orúkọ Jésù. Olúwa rán àrá rẹ lónìí, àrá ńlá ní kàtàlíàbò kàpà màtótòlíàbò. Orúkọ Jésù, kó ogun ọ̀run kó gbé ọ níjà. Olúwa ṣẹ́ ogun ìláṣẹ wọlé. Mo fẹ́ ní àṣeyọrí ni ní orúkọ Jésù. Mo fẹ́ rí ọmọ bí ni orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun ìláṣẹ wọlé. Èmi náà fẹ́ ṣe rere, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Ẹ pọ orúkọ Jésù dára. Èmi náà fẹ́ ro rere mú. Àní pọ orúkọ Jésù. Ò bá lanu kó gbàdúrà. Ogun tó parapọ̀ ní galababo sàtáyàbò, àní gbàdúrà sẹ́, ogun tó parapọ̀ rí àdàbà káfàlíà, ogun tó parapọ̀ èyí tí ń dààmú ayé mi, ogun tó parapọ̀ èyí tí ń dààmú iṣẹ́ mi, ogun tó parapọ̀ èyí tí ń dààmú ayé àwọn ọmọ mi, ogun tó parapọ̀ èyí tí ń dààmú ìrìn àjò mi, Olúwa ṣẹ́ láṣẹ wọlé ní ẹ̀ mọ́ ṣẹ́ ní orúkọ Jésù ní kalababo kafa. Àní gbàdúrà, Olúwa ṣẹ́. Mo lérò pé òun gbàdúrà mi tó wà. Mo lérò pé ó ṣí ọkàn rẹ payá. Yẹ kí ọkàn rẹ kó máa bẹ̀ sí wo Jésù lọ́wọ́rọ́, olùdáǹdè rẹ, olùtúsílẹ̀ rẹ, orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Ẹnìkan fẹ́ kó bẹ́ẹ̀ pé wọ́n gúnyàn lọ́bẹ, ọ̀bẹ yẹn sì dúró sára ẹni yẹn. Ẹ porúkọ Jésù. Olúwa, Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò. Bẹ́ẹ̀ pé wọ́n gún èèyàn ní ọ̀bẹ, Mo rí i pé wọ́n gún èèyàn ní ọ̀bẹ. Ọ̀bẹ wà lára èèyàn. Ọ̀bẹ yẹn sì dúró bẹ́ẹ̀. Ọ̀bẹ ó dúró sí ara ẹni yẹn. Pé kí wọ́n tiẹ̀ gún ọ̀fà yọ, ó dúró bẹ́ẹ̀ ni. Ọwọ́ èṣù lára rẹ, ọwọ́ Sátánì, Olúwa fàyọ gbogbo oró ọ̀tá, gbogbo iṣẹ́ ọ̀tá, gbogbo oró ọ̀tá lára mi, Olúwa bàjẹ́. Gbogbo oró ọ̀tá, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ara mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Orúkọ Jésù. Ríakata àti ṣá Jésù lọ́gbẹ́. Ríadà kí wọ́n bá bàbá gbọgbẹ́. Ẹ àná àná orúkọ gbogbo oró ọ̀tá ní ara mi, gbogbo oró ọ̀tá ní ara mi, gbogbo oró ọ̀tá lórí ayé mi, gbogbo oró ọ̀tá lórí iṣẹ́ mi, orúkọ Jésù dáadáa mi tó wà, gbogbo oró ọ̀tá ní àgọ́ ara mi, Olúwa fàtú. Orúkọ Jésù dáadáa. Gbogbo oró ọ̀tá lórí iṣẹ́ mi, gbogbo oró ọ̀tá ní ayé àwọn ọmọ mi, àní fàtú. Olúwa fàtú oró ọ̀tá ní orúkọ Jésù. Olúwa fàtú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àní orúkọ Jésù. Olúwa fa gbogbo ọwọ́ ọ̀tá yìí kúrò lára mi. Gbogbo tá ti gún mi, Olúwa wò mí sàn. Olúwa fàtú. Olúwa fàtú. Ẹni tí ọ̀bẹ ẹ ẹ ẹ ẹ mi pé ẹni tí ọ̀bẹ wà lára ẹ, ó mọ nǹkan tó ń feel, torí ọ̀bẹ ò yẹ kó wà lára èèyàn. Ìwọ mọ bí tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀. Olúwa fàtú lónìí. Olúwa fàtú. Olúwa fàtú. Mú iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ lórí ayé mi láàárọ̀. Olúwa gbà mí, má jẹ́ ń lọ lásán, má jẹ́ ń kú níwájú rẹ lásán. Olúwa gbà mí lọ́wọ́ iṣẹ́ òkùnkùn. Gbogbo tí ọ̀tá ní kàlábàkàbà, gbogbo ọfà ọ̀tá lára mi, gbogbo ọfà ọ̀tá nínú ayé mi, gbogbo ọfà ọ̀tá ní àlàbà ṣàtàyàbò, gbogbo ọfà ọ̀tá lára mi, orúkọ Jésù, gbogbo ọfà ọ̀tá lára mi, gbogbo ọfà ọ̀tá nínú ayé mi, gbogbo ọfà ọ̀tá lára mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ti rí pé wàá rí pé ńgbà míì nǹkan ṣẹlẹ̀ lójú oorun, wàá sì filẹ̀ lójú ayé. Èmi mọ nǹkan tí mo ń sọ. Nǹkan ṣẹlẹ̀ sí ẹ lójú oorun, wàá sì rí pé lójú ayé wàá bẹ̀rẹ̀ sí rí kíní yẹn, wàá rí pé kíní yẹn ojú oorun ní o. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ó lè má yẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ pé nǹkan tó lójú ìdí tó fi rí ẹ you are a spirit being. You yourself, you are a spirit being. You are a spirit being living inside the body. You are a spirit being living inside the body. So nígbà tí èèyàn bá sùn, tó bá sùn, tó máa ń lálàá yẹn, ìwọ àlá yẹn lójú àlá, ìwọ gan nìyẹn. Àlá eléyìí, gbogbo eléyìí, skin tó ń wò yẹn kò ń ṣe wọ, kò ń ṣe ìwọ gángan. Ibi tó ń gbé nìyẹn. This is your house. This is your house. Ibi téèyàn ń gbé nìyẹn. Ṣùgbọ́n ìwọ gangan, ìwọ gan yẹn tó bá sùn, tó bá ń ríra rẹ yẹn, ìwọ gan nìyẹn. Ìwọ gan nìyẹn. Because ẹni ẹ̀mí ni ọ́. You are a spirit being living inside the body. Òun ló ń pé ìgbà míì tó bá ti bá àjà lójú àlá, apáṣẹ lójú ẹni tí ó manifest in the physical. Torí òun ni mo pé òun ni Ọlọ́run pé nígbà tí èèyàn bá sùn, ó mọ̀ pé that when you are sleeping, your spirit is awake. Ọlọ́run náà tí wọ́n fẹ́ Báyọ̀ sọ̀rọ̀, ó sọ pé lọ́sàn-án ò ní gbọ́, pé lọ́sàn-án tó o máa ń sọ̀rọ̀ ò ní gbọ́. Á jẹ́ kí èèyàn sùn. When the man slept, the Lord will instruct instruction. Ọlọ́run wá fi àwa fi sí àwa fi abẹ́ sọ̀rọ̀. Ó ní, "Is anyone among you I speak to him through dreams and vision?" Wọ́n fẹ́ kó múra, wọ́n ní kó gbàdúrà dáadáa. Olúwa, fa ọfà ọ̀tá fà kúrò lára mi. Olúwa, mú ọfà ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ọfà tó ń ta, ọfà àṣetì ni. Ọfà tó ń ta ẹlòmíì kó máa ṣàṣetì ṣáá, bí àṣetì ṣáà máa wá sọ́nà rẹ̀. Àgbàtọ́lọ́run bá sì tó èèyàn bá ní ìṣẹ́gun lórí ogun yìí, kí ìyanu tó ṣẹlẹ̀. Olúwa, mú ọfà ọ̀tá kúrò lára mi. Olúwa, mú ọfà ọ̀tá kúrò nú ayé mi. Gbogbo tá a ti ta mí lọ́fà, Gbogbo tá a ti ṣá mi lọ́gbẹ́. Rí àgàbà ó sàtà. Olúwa wò mí sàn. Olúwa mú oró ọfà ọ̀tá kù lára mi. Rí kàtàràbà. Mú ọwọ́ òkùnkùn kù lára mi. Mú kù nú ayé àwọn ọmọ mi. Kí ayé rẹ kó lè gba àtúnṣe. Ẹ porúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Rí àdàbà ó fàdà. Máa ń rí àwọn takàtà. Porúkọ Jésù. Lè ké tẹ̀lábùkàpà. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Olúwa mú ọfà ọ̀tá kù lára mi. Gbogbo oró ọ̀tá. Kí n rojú tí òun kankan tí ò jẹ́ kí n rákòjọ ìyá kà máa ṣe gbogbo ẹ̀ bá tí ìyá fẹ́ gbogbo pàbó gbogbo ẹ̀ ó mọ já sí ní gbogbo ọfà ọ̀tá lórí iṣẹ́ rẹ, gbogbo ọfà ọ̀tá lẹ́nu ẹ̀kọ́ èyí tó yẹ kó ní sàfitíkéètì, kò sí nǹkan tó fi ṣe. Orúkọ Jésù, gbogbo ọfà ọ̀tá ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo ohun tó yí mi ká èyí tí ò jẹ́ inú rere. Mo ní àbí tí Ọlọ́run bá ṣe ọ lójú ẹ̀mí, gbogbo ohun tó àbí tí ẹgbẹ́ yẹn, ìgbà míì ó yẹ kéèyàn jókòó, kéèyàn ṣàròjinlẹ̀ ayé ẹni o. Ẹ o, ẹ o, kéèyàn ṣàròjinlẹ̀ ayé ẹni. Not everything is in the spirit. Not everything that happened to a man. Ìgbà míì àfọwọ́fà. Ìgbà míì mo sọ pé mo máa ń sọ, mo ní ẹni tó lọ sílùú òyìnbó, tó rìnrìn àjò, tó yẹ pé ó dé ìlú òyìnbó, ó ti mọ̀ pé is the procedure. O ò lè dìde ní ìwé ìgbélùú, o ò lè ṣiṣẹ́. Ìyẹn ò ń ṣe ogun, àyíká nìyẹn. Báwo ló ṣe fẹ́ ṣe? Mo ti mọ̀ pé there is a law there, you can't just walk in and get a job. Ọ̀rọ̀ pa á béèrè ìwé ẹ gbà, ẹ bá ń gbàdúrà, ogun ilé ló ń lé mi tí ò jẹ́ ń gbà mí sẹ́nu iṣẹ́. Ogun ilé kọ́, àyíká ẹni nìyẹn. Ìyẹn ò ń ṣe ogun náà. Tó wá bẹ̀rẹ̀ sí ṣe tí gbogbo èèyàn ńlá tí ìwọ náà wá fẹ́ gbégbèsè, ọ̀nà wa ṣe é gbé. Now this is another thing again. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo nǹkan lógún. Àyíká, Ọlọ́run jẹ́ kí àyíká mi jẹ́ kó tù mí lára. You can pray. Ṣùgbọ́n nígbà tí ìyẹn bẹ̀rẹ̀ sí gbé ṣe tó ń gbé tí gbogbo ẹ̀ ń já papọ̀ tó ń da padà, tó gbélé tó kàn yí lè dànù, tó ń wá ń gbégbèsè, táwọn èèyàn sì ń rí ṣe, àwọn tó dé lẹ́yìn ẹ̀ wọ́n ń rí gbà, àwọn débi wọn náà apply wọn pé no, wọ́n sọ pé no, wọ́n tún gbé lọ 419, wọ́n ṣà ń ṣe gbogbo ẹ̀. Now this is another different thing entirely. That's another different thing entirely. Ẹ o, that's another different thing entirely. Gbogbo nǹkan lógun àyíká èèyàn náà. Kí ló fẹ́ àyíká mi jó múre bá mi yẹ̀rí wọrí bọ̀táyé bá tó wá fẹjú sí ìrìn àjò ẹni o. Náà ó gbàdúrà, Olúwa gbà mí ní orúkọ, má jẹ́ ń bá ogun mi jáde nínú àdúrà yìí. Olúwa gbà mí. Kálí àwùsáyà, má jẹ́ ń bá ogun mi jáde nínú àdúrà yìí. Ogun mi má jò bá mi jáde níwájú ìwọ. Ò bá wà nú ọkọ̀, ò bá wà ní kíṣìn rẹ, ibikíbi tó bá wà, iwájú Olúwa ló wà. Ríádàbà ó sàṣòfà tó bá ti ń gbọ́ àti fohùn ṣọ̀kan níwájú Olúwa. Ò bá wà lórílẹ̀‐èdè. Ríádàbà bó kàfàlíà wàhálì pàórí pàórí stáìlà wàhálì pàórí pàórí stìlà wàhálì pàórí pàórí, níwájú Olúwa ló wà. Ai masai alikaria wàhálì pàórí stáìlà, níwájú Olúwa ló wà. Wàhálì kálí pàríà. Olúwa ṣẹ́ ogun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ kéèyàn kó gbàdúrà. Mo rí kí mo ń fẹ́ lè kò ń ṣe ẹsẹ̀, kò ń ṣe ẹsẹ̀, àpá ẹsẹ̀, kò ń ṣe ẹsẹ̀, ẹsẹ̀ kọ́ bẹ́ẹ̀ pé kéèyàn rìn kó wá gbàgbé kó ní a footprint, footprint, yes, footprint. Mo rò pé ó ti yé wa. Footprint. It was so clear and so footprint, footprint, a footprint, a footprint. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó sọ pé òun lòún ní mí. Gbogbo tó fi à tó sọ pé òun lòún ní ẹ, má dé bẹ́ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó sọ pé òun lòún ní mí. Olúwa gbà mí lọ́wọ́ ipá.
Ìwọ Ọlọ́run, wá rìn kọjá nú ayé mi. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tó pé òun lòun ní mí. Agbára tó ń pò tó sọ fún ẹ pé òun lòun ní ẹ o. Pé má tanra pé èmi mò ń ní ẹ, kò síbi tó ń lọ. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ó tó lòun lòun ní mí. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tó ẹni tó bá tó agbára tó wá pé òun ní ayé èèyàn. Èèyàn á máa ṣiṣẹ́, èèyàn á ṣiṣẹ́ dànù ni. Èèyàn ò lè ṣiṣẹ́ fún ara rẹ̀. Akọ́kọ́ kó tiẹ̀ kó tó mú nǹkan lé ọ lọ́wọ́. Òun kékeré ni mo ẹgbẹ́ kó ẹ̀mí àṣiṣẹ́ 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 ṣiṣẹ́ ńlá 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 tá rò pé eré owó máa dé. Lọ́wọ́ agbára tó ní ayé ẹni yóò yọ tiẹ̀ ń bẹ̀. Láàmú kékeré lọ, láàmú kékeré lọ́wọ́ agbára kí ni látijọ́ tí mo ti ń ṣe lọ́wọ́ agbára tó lóun ní ọ́. Orúkọ Olúwa, gbà mí lọ́wọ́ agbára tó lóun ní mí. Gbogbo apá ènìyàn lára mi fún ibi. Olúwa, mú kó ìwọ rìn kọjá lórí ayé mi. Ìwọ Jésù, ó yá, wá rìn. Ìwọ rìn. Olúwa, rìn kọjá lórí ayé gbogbo àpá òkùnkùn, gbogbo àpá òkùnkùn lórí ayé mi, gbogbo àmì kámi ai mọ̀sáìdà wàhálì pàwọ́lì sára lórí iṣẹ́ mi, gbogbo agbára tó gbẹ́sẹ̀ lérí ayé rẹ sẹ́, èyí tó fi àmì sí rúwàgàbà kúlà kàtàyàbò ní orúkọ Jésù. Olúwa, bàjẹ́. Olúwa, rìn kọjá lórí ayé mi, jẹ́ ńlá ṣeyọrí láyé. Olúwa, rìn kọjá lórí ayé mi, jẹ́ kí n láṣeyọrí láyé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo sọ wá, mo ní pé a máa gbàdúrà. Mo nínú àdúrà yẹn, mo fẹ́ kó mú èso mẹ́ta, a different fruit, èso mẹ́ta tó yàtọ̀ síra wọn, different one, different fruit nínú àdúrà yẹn. Very soon I will let us know yọta máa gbàdúrà yẹn. Hallelujah. When you tell because those in America that I said it in the morning, I think not saying no mo sọ bẹ́ẹ̀ ni. We pray. Hallelujah. And what do you do with the food? You eat it. There's one thing that I'm still that I want to have a clarity on it. No motives. Hallelujah. Hallelujah. So ìdí tí mi ti put on the prayer here, so I just, hallelujah. Just believe God for your miracle and ìyanu ó sì ṣẹlẹ̀. Mẹ́kọ̀ọ́ gbàdúrà kó ká béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Olúwa, ohun tí mò ń fẹ́ rèé, ohun tí mò ń gbà ládùúgbà rèé, jẹ́ kí ọwọ́ mi bari ayé mi, jẹ́ kí n ní àṣeyọrí láyé, má jòjú ó tì mí. Olúwa, jẹ́ kí ọwọ́ mi bari ayé mi, jẹ́ n láṣeyọrí, má jòjú ó tì mí. Má jẹ́ eré jẹ mí yà mọ́, má jẹ́ kí ọmọ jẹ mí yà mọ́, má jẹ́ kí ọkọ mò ń wá ó ní yanturu, ó ní ya, ó ní lọ́pọ̀, má jò ó jẹ mí yà. Má jẹ́ ìwé ìgbélùú tó o ní lọ́wọ́ jẹ mí yà. Má jẹ́ kí àṣeyọrí tí ó ń bẹ lọ́wọ́ rẹ, má jò ó jẹ mí yà mọ́. Jẹ́ n róhun rere mú láyé. Ọmọ Ọlọ́run, ò bá lanu kó gbàdúrà. Olúwa, jẹ́ kí n róhun rere mú. Olúwa, jẹ́ kí n róhun rere mú. Má jẹ́ ohun rere jẹ mí yà mọ́. Olúwa, jẹ́ kí n róhun rere ṣe. Má jẹ́ ohun rere jẹ mí yà mọ́. Olúwa, jẹ́ kí n róhun rere gbà. Má jẹ́ ohun rere jẹ mí yà mọ́. Jẹ́ kí ọwọ́ mi bari ayé mi. Wọ́n ní jẹ́ kí ọwọ́ mi bari ayé mi. Jẹ́ kí ọwọ́ mi bari ayé mi. Àní gbàdúrà. Jẹ́ kí ọwọ́ mi bari ayé mi. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, jẹ́ kí ọwọ́ mi bari ayé mi. Jẹ́ n láṣeyọrí. Jẹ́ n ní ìbùkún. Jẹ́ n rí àánú gbà. Jẹ́ kí n láṣeyọrí. Jẹ́ n ní ìbùkún. Jẹ́ n rí àánú gbà. Ojú má jò ó tì mí. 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 Ayé má jò ó kẹ́gàn mi. Ojú má jò ó tì mí. Ayé má jò ó kẹ́gàn mi. Ojú má jò ó tì mí. Ayé má jò ó kẹ́gàn mi. Ojú má jò ó tì mí. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Ìwọ lẹ̀kùn mi fún àṣeyọrí, ṣí sílẹ̀. Ìwọ lẹ̀kùn mi fún ìbùkún, kó ṣí sílẹ̀. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí ní orúkọ Jésù. Mo ní kẹ́ ẹ ríre yín gbà. Mo ní kẹ́ ẹ láṣeyọrí. Mo ní kẹ́ ẹ lógo. Mo ní kẹ́ ẹ ríre yín gbà. Mo ní kẹ́ ẹ láṣeyọrí. Mo ní kẹ́ ẹ lógo. Mo ní kẹ́ ẹ ríre yín gbà. Ire ayé yín kó tẹ̀ yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Àdúrà yín ó gbà. Ẹ rí ti yín mú. Ẹ rí ti yín ṣe. Ọlọ́run yóò ṣe tí yín láṣẹ pé ní orúkọ Jésù. Ọlọ́run yóò ṣe tí yín láṣeyọrí. Àdúrà yóò gbà fún yín. Ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kẹ́ ẹ rí gbà ní orúkọ Jésù. Ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kẹ́ ẹ rí gbà. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà.
Mo ní kẹ́ ẹ rí gbà ní orúkọ Jésù. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kẹ́ ẹ rí gbà, kẹ́ ẹ rí ayọ̀ yín gbà ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí àṣeyọrí yín gbà, kẹ́ ẹ rí ìbùkún yín gbà, kẹ́ ẹ rí ohun ògo gbà ní orúkọ Jésù. Ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kẹ́ ẹ rí gbà. Mo ní kó dára fún yín, kẹ́ ẹ ṣe rere. Mo ní kó dára fún yín. Mo ní kẹ́ ẹ rí gbà. Mo ní kó dára fún yín. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ojú ò ní tì yín. Olúwa kó dá yín lò níbi àyè ńlá. Olúwa kó dá yín lò ní orúkọ Jésù níbi àyè ńlá. Olúwa kó dá yín lò níbi àyè ńlá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣàmín dáadáa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fẹ́ kó kí hallelujah méje, kí hallelujah méje. Mo fẹ́ kó kí hallelujah méje. Mo fẹ́ kó kí hallelujah méje. Mo fẹ́ kó kí hallelujah méje. Kí hallelujah méje níbi tó wà yẹn. Kí hallelujah méje. Ẹ sọnù jáde pé Olúwa, ohun tí mò ń wá, Olúwa fi hàn mí. Ẹnìkan sọ bẹ́ẹ̀. Sọ pé ohun tí mò ń wá, Olúwa fi hàn mí. Sọ bẹ́ẹ̀ jáde pé Olúwa, ohun tí mò ń wá, Olúwa á rí ẹ lẹ́nu ohun tí ó sì ṣẹlẹ̀. Sọ pé Olúwa, ohun tí mò ń wá, mi máa ń kan tó ń wá, ṣùgbọ́n mo rí pé Ọlọ́run yóò ṣèyanu yẹn, pé Olúwa, ohun tí mò ń wá, Olúwa fi hàn mí. Sọ bẹ́ẹ̀ dáadáa. Sọ pé ohun tí mò ń wá, Ẹ̀mí Mímọ́ fi hàn mí. Sọ fún Ọlọ́run pé Olúwa, ohun tí mò ń wá, Olúwa jọ̀ọ́ fi hàn mí. Mo gbàdúrà, ohun tó ń wá yẹn, Ẹ̀mí Mímọ́ kó fi hàn ọ́. Mo ní kó o rí. Mo ní kó o rí ohun tó ń wá lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ kó fi hàn ọ́. Mo ní kó o rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní Monday. Àgbà Ọlọ́run á sì ràn lọ́wọ́. Mo náà yìí tẹ wà ní France, if you're in, tẹ wà ní France yẹn, on the 18 and 19. On the 18 is Saturday and on the 19 is Sunday, 1 p.m. I mean, I think the flyer is here. I'm looking at the flyer here. I don't know how to pronounce this. I'm not a French person. To hallelujah. By God's grace, I'm going to put the flyer out. Is here now with me. And also, if you're in Ireland, also please get ready. Ireland, I think 24 to 26. And also London, if you're in London. And also, I'm still looking for a place. Ibi tá ní London, they did not allow the night prayer there. So, and I begin to say this for this, that we need a night prayer. Ìṣòro lágbo Ọlọ́run mọ̀ pé Ọlọ́run yóò fọkàn. So just put in mind, by God's grace, this week the flyer is going to be out, the total flyer, so we can look at it and able to use it. Mọ̀ pé Ọlọ́run gbogbo ẹni tẹ́ wà ní gbogbo ẹ fi sọ́kàn mọ̀ pé ìyanu ó sì ṣẹlẹ̀ nínú ayé. Mọ̀ pé ògo Ọlọ́run ó sì farahàn, orúkọ Ọlọ́run yóò sì di mímọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, mo yá mi ìsúnmọ́. Olúwa yà sí mọ́. Olúwa yà sí mọ́. Olúwa múnú àwọn èèyàn yìí dùn. Olúwa wò wọ́n sàn. Olúwa tú wọn sílẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́. Àdúrà rẹ gbà, ó láṣeyọrí. Àdúrà rẹ yóò fún ọ èso jáde fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. See you on Monday morning by 1 a.m. to 6 a.m. in London, in UK or in Nigeria. God bless you. Bye bye.
Gbogbo iṣẹ́ Sátánì nínú ilé mi kó máa gbiná nípasẹ̀ Ẹ̀mí mímọ́ o.
Ẹ̀mí mímọ́ tún mi dá.
Ẹ̀mí mímọ́ tún mi dá. Ẹ̀mí